Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Kẹ́tọ́ lọ fìkàlẹ̀ sí àyọ̀lá àyọ̀lá tá a ti pèsè sílẹ̀ fún yín. Ìyá mi Yèyé Ọ̀ṣun, ọmọ Ìkòròdú, Ìkòròdú ọ̀gá. Lórí orí àwọn bàbá rẹ̀.
Ọ̀yọ́ ni mí o, Ọ̀yọ́ ni mí o, ọmọ Àtìbà, ọmọ Àtìbà.
Ìyá mi náà fi àwọn òfin èdè mú. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ ọmọ Àtìbà. Ọmọ ẹni náà yà wọlé tó kú máa gbé ẹsẹ̀ nínú ọkọ̀. Ọmọ ẹni náà yà wọlé, ọmọ ẹni ọ̀ká wọ̀, ẹni náà ọ̀ká ẹni náà wọ̀, ọmọ ẹni ní fowó ọ̀ká yá. Gbogbo ẹni ṣubú ìlú, ọmọ ẹni ṣubú ayé gbogbo, àti ṣe ọ̀gá mi, ọ̀yá mi ṣe ìlú ọmọ àti ọmọ àti ilẹ̀ kọ́lọ́wọ́ gbogbo, ẹ̀rọ bàbá yẹn ìlú ẹ̀, wọ́n lè bá àdìyà, wọ́n lè bá àdìyà.
Àǹtí, àǹtí, wọ́n block ojú.
Ọ̀wá ní tẹ̀sẹ̀ ojú ọ̀nà lórí rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ ẹni owó rẹ̀ sí lọ. Ọ̀yọ́ Aláàfin Òjò bá sẹ́kẹ̀ ọba tì í. Dákun. Dákun. Dákun sẹ́yìn ìran bàbá rẹ̀ ti ṣe.
Èmo gbélé dàbí.
Àṣẹ. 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 Tó.
Ìmọ̀ ìlú sí àríkádò òyìnbó sí. Ìmọ̀ ìlú sí àríkádò òyìnbó sí. Ilé iṣẹ́ tọ̀gá yẹn
Àṣẹ.
Afáríṣẹwà
Fóònù sínú ara wọn. Fóònù sínú ara wọn. Ẹ lè mọ́wọ́ ẹ̀. Àwọ̀ kí ni?
Àwọn afèrèṣẹwà àṣà. Akíkí màmá, ẹfọmọdé jẹ́ ẹfàgbà ló láṣẹ lọ́wọ́ ilé ìgbìmọ̀. Ọmọdé lẹ ti jẹ́ àgbà lẹ́fì ló. Bí màmá wa ìyá Ọ̀ṣun Akínmọ̀lẹ̀ ṣe ń fi orí oyè lé wọn lórí, akúkú ti mọ̀ pé àkìrí mẹ́wẹ́ joyè ẹ̀yẹ àkókò.
Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Ẹwà oko òye, ẹwà yóò ní bàjẹ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá fẹ́ adé, bẹ́ẹ̀ bá wù àṣẹ. Ẹ àsìkò tẹ́ wá gba oyè yìí, àṣẹ ọ̀rọ̀ ní kú mọ́ ilé lẹ́nu.
Afèrèṣẹwà àṣà. Afèrèṣẹwà àṣà. Yóò máa
Ẹ wọ́n ní àfèrèṣẹwà àṣà. Èdè yẹn káwọn ní bá mi kọ́ wọn. Ẹ àwọn oníṣẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ tí wàá lọ. Òun náà ṣe sọ pé àìwọ́ ọmọ.
Oyè Ifá oyè kọ́ lè ṣe.
Ọwọ́ tèmi kàn ń gbọ̀n.
Olówó lólóyè wa o. Àsọlẹ̀ máa sọ sí bí ní 50. Ní ẹgbẹ́ lè fi ẹ. Ẹ bá 50. Olóyè gbogbo 50,000.
Kẹ́ẹ̀pẹ́ 500.
Ṣé kó lọ 50,000 yẹn?
Ó kéré.
Ọmọ náà wọ́n sí.
Ọ̀yá o.
Báwo mọ kámẹ́rà?
Ẹ̀yin tẹ́ ẹ bá ìyàwó olóyè wá.
Àwọn èèyàn tí wọ́n tẹ̀lé olórí wa ẹ dákun ẹ máa bọ̀. Àsìkò àti náwó rèé, ẹ wá náwó oyè.
Ẹ wá bá wa
Tẹ̀lé wọn wá. Sàlàlá lè.
Mo bá ọmọ mi wá láti wá joyè. Àwa mi ní. Nígbà ń ṣe ń bí lónìí, ó lè má yé gbogbo ẹ̀ lágbàńlá ayé. Àṣà láwa ṣe ń bí kì í ṣẹ̀sìn. Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Nígbà tí àwọn òyìnbó gbé àṣà wọn dé, wọ́n polongo ẹ̀ fún wa, ó dá la fi gbà á. Ẹ̀sìn Islam léegun, ẹ̀sìn Kìrìsìtẹ́nì léegun, ẹ̀sìn ìbílẹ̀ náà léegun tiẹ̀. Ẹ sọ pé sáwò ẹ̀sìn Islam, ẹlẹ́hà tí wọ́n ń hẹ́hà lédè Yorùbá, gbogbo tí a bá ti gbé sí abẹ́ aṣọ ló ń jẹ́ egungun. Abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n nígbà tí egúngún tàwa mùsùlùmí bá máa ṣe, ó máa máa dáná oúnjẹ fún wa lé, ó máa máa bá wa tó lé ṣe. Tí egúngún àwọn òyìnbó bá máa dé tá a pè ní Father Christmas, ó máa máa fún àwọn ọmọ ní biscuit, ó máa fún wọn ní sweet. Bẹ̀tẹ́gùn tí wọ́n bá dé ẹgbẹ́ ní Ọ̀yọ́ ṣáwá ṣẹ́gun wa. Eléyìí ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká mú àṣà wọn, ẹ jẹ́ ká gbé lárugẹ. Tó bá ṣe ṣe, ẹ jẹ́ káwa náà rí, ẹ jẹ́ ká ṣe kó dùn kí àwọn ọmọ wa ó lè wá ṣe àṣà. Àṣà òyìnbó dùn. Nígbà mo fẹ́ jẹun nísinsìnyí, síbi mo fi jẹun, ìyẹn pé mo sì fi jẹun bí ọwọ́ ló yẹ kí n fi jẹun. Àṣà Yorùbá dùn púpọ̀. Àṣà Yorùbá ló dáa jù lágbàńlá ayé. Ṣùgbọ́n àwọn tá a làṣà, a ṣe àṣà wa dáadáa. Fún di èyí, mo wá síbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Mo kàwé, mo kéwú, mo kọ́ṣẹ́ ọwọ́, ó lè gbé mi. Fún di èyí, lágbára lọ́wọ́ lọ́wọ́, gbogbo ẹ̀yọ́ lè ọ̀rọ̀ yá tayọ. Mo fi owó yìí, mo fi fún ọmọ mi lóye. Bye.
Ẹ ṣe àdúgbò lọ́wọ́ bàbá wa àfà Ismail, àfà mi ni ẹ̀rí wọ́n ní ká.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.